Ẹ fi ọpẹ́ fún Olúwa, nítorí tí Olúwa ṣeun, nítorí tí àánú rẹ̀ dúró láéláé. Òní jẹ́ ọjọ́ 29 nínú oṣù kẹta. À ń tẹ̀síwájú nínú Bíbélì àjùmọ̀kà. Lónìí, à ń ka Deuteronomy orí 22, Deuteronomy orí 23, Lúùkù orí 23, láti ẹsẹ̀ 1 títí dé ẹsẹ̀ 43. Lẹ́yìn náà, à á ka orin Dáfídì orí 86. Ẹ jẹ́ kí a ṣí Bíbélì wa kí a jùmọ̀ ka ọ̀rọ̀ Ọlọ́run. Deuteronomy orí 22. Ìwọ kò gbọdọ̀ rí akọ màlúù tàbí àgùntàn arákùnrin rẹ tí ó ń ṣáko, kí ìwọ kí ó sì mú ojú rẹ kúrò lára wọn. Bí ó ti wù kí ó ṣe, kí ìwọ kí ó mú wọn padà tọ arákùnrin rẹ wá. Bí arákùnrin rẹ kò bá sì sí nítòsí rẹ, tàbí bí ìwọ kò bá mọ̀ ọ́n, ǹjẹ́ kí ìwọ kí ó mú un wá sínú ilé rẹ, kí ó sì wà lọ́dọ̀ rẹ títí arákùnrin rẹ yóò fi wá a wá, kí ìwọ kí ó sì fún un padà. Bẹ́ẹ̀ náà ni kí ìwọ kí ó ṣe sí kẹ́tẹ́kẹ́tẹ́ rẹ̀, bẹ́ẹ̀ náà ni kí ìwọ kí ó ṣe sí aṣọ rẹ̀, bẹ́ẹ̀ náà ni kí ìwọ kí ó ṣe sí gbogbo ohun nínú arákùnrin rẹ tí ó nù lọ́wọ́ rẹ̀, tí ìwọ sì rí, kí ìwọ kí ó má ṣe mú ojú rẹ kúrò. Ìwọ kò gbọdọ̀ rí kẹ́tẹ́kẹ́tẹ́ tàbí akọ màlúù arákùnrin rẹ kí ó ṣubú lé ọ̀nà, kí ìwọ kí ó sì mú ojú rẹ kúrò lára wọn. Ìwọ ó sì ràn án lọ́wọ́ nítòótọ́ láti gbé e dìde. Obìnrin kò gbọdọ̀ mú ohun tí í ṣe ti ọkùnrin wọ̀, bẹ́ẹ̀ ni ọkùnrin kò gbọdọ̀ mú aṣọ obìnrin wọ̀, nítorí pé gbogbo ẹni tí ó bá ṣe bẹ́ẹ̀, ìríra ni wọ́n sí Olúwa Ọlọ́run rẹ. Bí ìwọ bá bá ìtẹ́ ẹyẹ kan pàdé lórí igi kan tàbí ní ilẹ̀ tí ó ní ọmọ tàbí ẹyin, tí ìyá sì bà lé ọmọ tàbí lé ẹyin náà, ìwọ kò gbọdọ̀ kó ìyá pẹ̀lú ọmọ. Bí kò ṣe kí ìwọ kí ó jọ̀wọ́ ìyá lọ́wọ́ lọ, kí ìwọ kí ó sì kó ọmọ fún ara rẹ, kí ó lè dára fún ọ, àti kí ìwọ kí ó lè mú ọjọ́ rẹ pẹ́. Nígbà tí ìwọ bá kọ́ ilé tuntun kan, kí ìwọ kí ó ṣe ìgbátí sí òrùlé rẹ̀, kí ìwọ kí ó má bá mú ẹ̀jẹ̀ wá sára ilé rẹ bí ẹnìkan bá ti ibẹ̀ ṣubú. Ìwọ kò gbọdọ̀ fi irú méjì irúgbìn gbin ọgbà àjàrà rẹ, kí èso irúgbìn rẹ gbogbo tí ìwọ ti gbìn àti àsùnkún ọgbà àjàrà rẹ kí ó má ba di ti Ọlọ́run. Ìwọ kò gbọdọ̀ fi akọ màlúù àti kẹ́tẹ́kẹ́tẹ́ tulẹ̀ pọ̀. Ìwọ kò gbọdọ̀ wọ aṣọ olórí orí, ti kúbúsù àti ti ọ̀gbọ̀ pọ̀. Kí ìwọ kí ó ṣe wàjàwàjà sí igun mẹ́rẹ̀ẹ̀rin aṣọ rẹ tí ìwọ fi ń bo ara rẹ.
Òfin nípa ìbálòpọ̀ ọkùnrin àti obìnrin. Bí ọkùnrin kan bá gbé ìyàwó kan, tí ó wọlé tọ̀ ọ́, tí ó sì kórìíra rẹ̀, tí ó sì ka ọ̀ràn sí i lọ́rùn, tí ó sì ba orúkọ rẹ̀ jẹ́, tí ó sì wí pé, “Mo gbé obìnrin yìí, nígbà tí mo sì wọlé tọ̀ ọ́, èmi kò bá a ní wúńdíá.” Nígbà náà ni kí baba ọmọbìnrin náà àti ìyá rẹ̀ kí ó mú àmì wúńdíá ọmọbìnrin náà tọ àwọn àgbà ìlú lọ ní ẹnu bodè. Kí baba ọmọbìnrin náà kí ó sì wí fún àwọn àgbà náà pé, “Èmi fi ọmọbìnrin mi fún ọkùnrin yìí ní aya, ó sì kórìíra rẹ̀. Sì kíyèsi i, ó sì ka ọ̀ràn sí i lọ́rùn wí pé, ‘Èmi kò bá ọmọbìnrin rẹ ní wúńdíá, bẹ́ẹ̀ ni wọ̀nyí ni àmì wúńdíá ọmọbìnrin mi,’ kí wọn kí ó sì na aṣọ náà níwájú àwọn àgbà ìlú. Kí àwọn àgbà ìlú náà kí ó sì mú ọkùnrin náà, kí wọn kí ó sì nà án, kí wọn kí ó sì bu 100 ṣékélì fàdákà fún un, kí wọn kí ó sì fi í fún baba ọmọbìnrin náà, nítorí tí ó ba orúkọ wúńdíá kan ní Israẹli jẹ́, kí òun kí ó sì máa ṣe aya rẹ̀, kí ó má ṣe kọ̀ ọ́ ní ọjọ́ ayé rẹ̀ gbogbo. Ṣùgbọ́n bí ohun náà bá ṣe òtítọ́, tí a kò bá sì rí àmì wúńdíá ọmọbìnrin náà, nígbà náà ni kí wọn kí ó mú ọmọbìnrin náà wá sí ẹnu ọ̀nà ilé baba rẹ̀, kí àwọn ọkùnrin ìlú rẹ̀ kí ó sọ ọ́ lé òkúta pa, nítorí tí ó hu ìwà búburú ní Israẹli, ní ṣíṣe àgbèrè nínú ilé baba rẹ̀. Bẹ́ẹ̀ ni kí ìwọ kí ó mú ìwà búburú kúrò láàrín yín. Bí a bá mú ọkùnrin kan tí ó bá obìnrin kan dàpọ̀ tí a gbé ní ìyàwó fún ọkọ, ǹjẹ́ kí àwọn méjèèjì kí ó kú, àti ọkùnrin tí ó bá obìnrin náà dàpọ̀ àti obìnrin náà. Bẹ́ẹ̀ ni kí ìwọ kí ó sì mú ìwà búburú kúrò ní Israẹli. Bí ọmọbìnrin wúńdíá kan bá wà ní àfẹ́sọ́nà fún ọkọ, tí ọkùnrin kan sì rí i ní ìlú, tí ó sì bá a dàpọ̀, ǹjẹ́ kí ẹ̀yin kí ó mú àwọn méjèèjì wá sí ẹnu ibodè ìlú náà, kí ẹ̀yin kí ó sì sọ wọ́n lé òkúta pa. Èyí ọmọbìnrin, nítorí tí kò kígbe nígbà tí ó wà ní ìlú, àti èyí ọkùnrin, nítorí tí ó tẹ aya ẹnìkejì rẹ̀ lógo. Bẹ́ẹ̀ ni kí ìwọ kí ó mú ìwà búburú kúrò láàrín yín. Ṣùgbọ́n bí ọkùnrin náà bá rí ọmọbìnrin tí àfẹ́sọ́nà náà ní ìgbẹ́, tí ọkùnrin náà sì fi agbára mú un, tí ó sì bá a dàpọ̀, ǹjẹ́ kìkì ọkùnrin náà tí ó bá a dàpọ̀ ni kí ó kú. Ṣùgbọ́n sí ọmọbìnrin náà ni kí ìwọ kí ó má ṣe ohun kan. Ẹ̀ṣẹ̀ tí ó yẹ sí ikú Kò sí lára ọmọbìnrin náà, nítorí bí ìgbà tí ọkùnrin kan dìde sí ẹnìkejì rẹ̀ tí ó sì pa á, bẹ́ẹ̀ li ọ̀ràn yìí rí. Nítorí pé ó bá a nínú ìgbẹ́, ọmọbìnrin náà tí àfẹ́sọ́nà kígbe, kò sì sí ẹni tí yóò gbà á sílẹ̀. Bí ọkùnrin kan bá sì rí ọmọbìnrin kan tí í ṣe wúńdíá tí a kò tí ì fẹ́ sọ́nà fún ọkọ, tí ó sì mú un, tí ó sì bá a dàpọ̀, tí a sì mú wọn. Ǹjẹ́ kí ọkùnrin náà tí ó bá a dàpọ̀ kí ó fi 50 ṣékélì fàdákà fún baba ọmọbìnrin náà, kí òun kí ó sì máa ṣe aya rẹ̀, nítorí tí ó ti tẹ̀ ẹ́ lógo, kí òun kí ó má ṣe kọ̀ ọ́ sílẹ̀ lí ọjọ́ ayé rẹ̀ gbogbo. Kí ọkùnrin kan kí ó má ṣe fẹ́ aya baba rẹ̀, bẹ́ẹ̀ ni kí ó má ṣe tú aṣọ baba rẹ̀. Deuteronomy orí 23. Yíyọ orúkọ ènìyàn kúrò nínú orúkọ àwọn ènìyàn Olúwa. Ẹni tí a fọ́ ní kórópọ̀n tàbí tí a ké ẹ̀yà ìkọ̀kọ̀ rẹ̀ kúrò, kì yóò wọ inú ìjọ ènìyàn Olúwa. Ọmọ àlè kì yóò wọ inú ìjọ ènìyàn Olúwa, àní dé ìran kẹwàá ènìyàn rẹ̀ kan kì yóò wọ inú ìjọ ènìyàn Olúwa. Ọmọ Ammoni tàbí ọmọ Moabu kan kì yóò wọ inú ìjọ ènìyàn Olúwa, àní dé ìran kẹwàá ènìyàn wọn kan kì yóò wọ inú ìjọ ènìyàn Olúwa láéláé. Nítorí tí wọn kò fi omi pẹ̀lú oúnjẹ pàdé yín lí ọ̀nà, nígbà tí ẹ̀yin ti Ejibiti jáde wá, àti nítorí tí wọ́n bẹ̀wẹ̀ Balamu ọmọ Beori ará Petori ti Mesopotamia sí ọ láti fi ọ́ bú, ṣùgbọ́n Olúwa Ọlọ́run rẹ kò fẹ́ fetí sí ti Balamu, Olúwa Ọlọ́run rẹ sì yí ègún náà padà sí ìbùkún fún ọ, nítorí tí Olúwa Ọlọ́run rẹ fẹ́ ọ. Ìwọ kò gbọdọ̀ wá àlàáfíà wọn tàbí ire wọn ní ọjọ́ rẹ gbogbo láéláé. Ìwọ kò gbọdọ̀ kórìíra ará Edomu kan, nítorí pé arákùnrin rẹ ní í ṣe. Ìwọ kò gbọdọ̀ kórìíra ará Ejibiti kan, nítorí pé ìwọ ti ṣe àlejò ní ilẹ̀ rẹ̀. Àwọn ọmọ tí a bí fún wọn yóò wọ inú ìjọ ènìyàn Olúwa ní ìran kẹta wọn. Jíjẹ́ kí àgọ́ àwọn ọmọ ogun wà ní mímọ́. Nígbà tí ìwọ bá jáde ogun sí àwọn ọ̀tá rẹ, nígbà náà ni kí ìwọ kí ó pa ara rẹ mọ́ kúrò nínú ohun búburú gbogbo. Bí ọkùnrin kan bá wà nínú yín tí ó ṣèṣì di àìmọ́ lí òru, ǹjẹ́ kí ó jáde lọ sẹ́yìn ibùdó, kí ó má ṣe wá àárín ibùdó.
Yóò sì ṣe, nígbà tí alẹ́ bá lẹ́, kí òun kí ó fi omi wẹ ara rẹ̀, nígbà tí oòrùn bá sì wọ̀, kí ó máa bọ̀ wá sáàrín ibùdó. Kí ìwọ kí ó ní ibì kan pẹ̀lú lẹ́yìn ibùdó níbi tí ìwọ ó máa jáde lọ sí, kí ìwọ kí ó sì ní ìwàlẹ̀ kan pẹ̀lú ohun ìjà rẹ. Yóò sì ṣe, nígbà tí ìwọ ó bá gbọ̀nsẹ̀ lẹ́yìn ibùdó, kí ìwọ kí ó fi wálẹ̀, kí ìwọ kí ó sì yípadà kí ó bo ohun tí ó ti ara rẹ jáde. Nítorí pé Olúwa Ọlọ́run rẹ ń rìn láàárín ibùdó rẹ láti gbà ọ́ àti láti fi àwọn ọ̀tá rẹ fún ọ. Nítorí náà, kí ibùdó rẹ kí ó jẹ́ mímọ́, kí òun kí ó má ṣe rí ohun àìmọ́ kan lọ́dọ̀ rẹ, òun á sì padà lẹ́yìn rẹ. Oríṣiríṣi àwọn òfin mìíràn. Ìwọ kò gbọdọ̀ fa ẹrú tí ó sá láti ọ̀dọ̀ Olúwa rẹ̀ tọ̀ ọ́ wá lé Olúwa rẹ̀ lọ́wọ́, kí òun kí ó bá ọ jókòó, àní láàárín yín, ní ibi tí òun ó yàn nínú ọ̀kan ní ibodè rẹ̀ tí ó wù ú jù, kí ìwọ kí ó má ṣe ní í lára. Kí àgbèrè kí ó má ṣe sí nínú àwọn ọmọbìnrin Israẹli, tàbí oníwà Sódómù nínú àwọn ọmọkùnrin Israẹli. Ìwọ kò gbọdọ̀ mú owó ọ̀yà àgbèrè tàbí owó ajá wá sínú ilé Olúwa Ọlọ́run rẹ fún ẹ̀jẹ́kẹ́jẹ́, nítorí pé ìríra ni, àní àwọn méjèèjì sí Olúwa Ọlọ́run rẹ. Ìwọ kò gbọdọ̀ wín arákùnrin rẹ fún èlé, èlé owó, èlé oúnjẹ, èlé ohun kan tí a wíni lí èlé. Àlejò ni kí ìwọ kí ó máa wín fún èlé, ṣùgbọ́n arákùnrin rẹ ni kí ìwọ kí ó má ṣe wín fún èlé, kí Olúwa Ọlọ́run rẹ kí ó lè máa bùkún ọ nínú ohun gbogbo tí ìwọ bá fi ọwọ́ rẹ lé, ní ilẹ̀ náà níbi tí ìwọ ń lọ láti gbà á. Nígbà tí ìwọ bá jẹ́jẹ̀ẹ́ kan fún Olúwa Ọlọ́run rẹ, kí ìwọ kí ó má ṣe fàsẹ́yìn láti san án, nítorí pé Olúwa Ọlọ́run rẹ yóò béèrè rẹ̀ nítòótọ́ lọ́wọ́ rẹ, yóò sì di ẹ̀ṣẹ̀ sí ọ lọ́rùn. Ṣùgbọ́n bí ìwọ bá fàsẹ́yìn láti jẹ́jẹ̀ẹ́, kì yóò di ẹ̀ṣẹ̀ sí ọ lọ́rùn. Ohun tí ó bá ti ètè rẹ jáde ni kí ìwọ kí ó pamọ́, kí o sì ṣe é gẹ́gẹ́ bí ìwọ ti jẹ́jẹ̀ẹ́ fún Olúwa Ọlọ́run rẹ, àní ọrẹ ìfẹ́ àtinúwá tí ìwọ ti fi ẹnu rẹ ṣe ìlérí. Nígbà tí ìwọ bá wọ inú ọgbà àjàrà ẹnìkejì rẹ lọ, ìwọ lè jẹ èso àjàrà tẹ́rùn, ṣùgbọ́n ìwọ kò gbọdọ̀ mú ọ̀kan sínú ohun èlò rẹ. Nígbà tí ìwọ bá dé inú oko Ọkà ẹnìkejì rẹ. Ǹjẹ́ kí ìwọ kí ó máa fi rẹ ya ṣírí rẹ̀, ṣùgbọ́n ìwọ kò gbọdọ̀ yọ dòjé sí ọkà ẹnìkejì rẹ. Ìhìnrere ti Lúùkù orí 23 láti ẹsẹ̀ 1 títí dé ẹsẹ̀ 43. Gbogbo ìjọ ènìyàn sì dìde, wọ́n sì fà á lọ sí ọ̀dọ̀ Pílátù, wọ́n sì bẹ̀rẹ̀ sí í fi í sùn wí pé, Àwa rí ọkùnrin yìí, ó ń yí orílẹ̀-èdè wa lí ọkàn padà, ó sì ń dá wọn lẹ́kun láti san owó òde fún Kesari, ó ń wí pé òun tìkára òun ni Kristi ọba. Pílátù sì bi í léèrè wí pé, Ìwọ ha li ọba àwọn Júù? Ó sì dá a lóhùn wí pé, Ìwọ wí i. Pílátù sì wí fún àwọn olórí àlùfáà àti fún ìjọ ènìyàn pé, Èmi kò rí ẹ̀ṣẹ̀ lọ́wọ́ ọkùnrin yìí. Wọ́n sì túbọ̀ tẹnu mọ́ ọn pé, Ó ń rú àwọn ènìyàn sókè, ó ń kọ́ni ká gbogbo Jùdíà, ó bẹ̀rẹ̀ láti Gálílì wá títí ó fi dé ìhín yìí. Nígbà tí Pílátù gbọ́ orúkọ Gálílì, ó béèrè bí ọkùnrin náà í ṣe ará Gálílì. Nígbà tí ó sì mọ̀ pé ará ilẹ̀ Hẹ́rọ́dù ni, ó rán an sí Hẹ́rọ́dù, ẹni tí òun tìkára rẹ̀ wà ní Jerúsálẹ́mù ní àkókò náà. Nígbà tí Hẹ́rọ́dù sì rí Jésù, ó yọ̀ gidigidi, nítorí tí ó ti ń fẹ́ rí i pẹ́, ó sà ti ń gbọ́ ìhìn púpọ̀ nítorí rẹ̀. Ó sì tánmọ́ àti rí kí iṣẹ́ ìyanu díẹ̀ kí ó ti ọwọ́ rẹ̀ ṣe. Ó sì béèrè ọ̀rọ̀ pípọ̀ lọ́wọ́ rẹ̀, ṣùgbọ́n kò dá a lóhùn kan ṣoṣo. Àti àwọn olórí àlùfáà àti àwọn akọ̀wé dúró, wọ́n sì ń fi í sùn gidigidi. Àti Hẹ́rọ́dù tí òun ti àwọn ọmọ ogun rẹ̀, wọ́n kẹ́gàn rẹ̀, wọ́n sì ń fi í ṣẹ̀sín. Wọ́n wọ̀ ọ́ lé aṣọ dáradára, ó sì rán an padà tọ̀ Pílátù lọ. Pílátù òun Hẹ́rọ́dù di ọ̀rẹ́ ara wọn ní ijọ́ náà, nítorí látijọ́ ọ̀tá ara wọn ni wọ́n ti ń ṣe rí. Nígbà tí Pílátù sì ti pe àwọn olórí àlùfáà àti àwọn olórí àti àwọn ènìyàn jọ, ó sọ fún wọn pé, Ẹ̀yin mú ọkùnrin yìí tọ̀ mí wá bí ẹni tí ó ń pa àwọn ènìyàn lí ọkàn dà. Sì kíyèsi i, èmi wádìí ẹjọ́ rẹ̀ níwájú yín, èmi kò sì rí ẹ̀ṣẹ̀ lọ́wọ́ ọkùnrin yìí ní gbogbo nǹkan wọ̀nyí tí ẹ̀yin fi sùn sí i. Àti Hẹ́rọ́dù pẹ̀lú, ó sá rán an padà tọ̀ wá wá. Sì kíyèsi i, ohun kan tí ó yẹ sí ikú, a kò ṣe é sí i ti ọwọ́ rẹ̀ wá. Ǹjẹ́ èmi ó nà án, èmi ó sì jọ̀wọ́ rẹ̀ lọ́wọ́ lọ. Ṣùgbọ́n kò lè ṣe àìdá ọ̀kan sílẹ̀ fún wọn nígbà àjọ ìrékọjá. Wọ́n sì kígbe sókè lọ́wọ́ kan náà wí pé, Mú ọkùnrin yìí kúrò, kí o sì dá Bárábà sílẹ̀ fún wa, ẹni tí a sọ sínú túbú nítorí ọ̀tẹ̀ kan tí a ṣe ní ìlú àti nítorí ìpànìyàn.
Pílátù sì tún bá wọn sọ̀rọ̀, nítorí ó fẹ́ dá Jésù sílẹ̀. Ṣùgbọ́n wọ́n kígbe wí pé, "Kàn án mọ́ àgbélébùú, kàn án mọ́ àgbélébùú." Ó sì wí fún wọn ní ẹ̀rìnkẹta pé, "Èéṣe? Búburú kí li ọkùnrin yìí ṣe? Èmi kò rí ọ̀ràn ikú lára rẹ̀. Nítorí náà èmi ó nà á, èmi ha sì jọ̀wọ́ rẹ̀ lọ́wọ́ lọ. Wọ́n tilẹ̀ kiri mọ́ igbe ńlá, wọ́n ń fẹ́ kí a kàn án mọ́ àgbélébùú. Ohùn tiwọn àti ti àwọn olórí àlùfáà borí tirẹ̀. Pílátù sì fi àṣẹ sí i pé kí ó rí bí wọ́n ti ń fẹ́. Ó sì dá ẹni tí wọ́n fẹ́ sílẹ̀ fún wọn, ẹni tí a tìtorí ọ̀tẹ̀ àti ìpànìyàn sọ sínú túbú, ṣùgbọ́n ó fi Jésù lé wọn lọ́wọ́. Bí wọ́n sì ti ń fà á lọ, wọ́n mú ọkùnrin kan, Símónì ará Kírénè, tí ó ń ti ìgbèríko bọ̀. Òun ni wọ́n sì gbé àgbélébùú náà lé, kí ó máa rù ú bọ̀ tẹ̀lé Jésù. Ìjọ ènìyàn pípọ̀ li ó ń tọ̀ ọ́ lẹ́yìn àti àwọn obìnrin tí ń pohùnréré ẹkún tí wọ́n sì ń ṣe ìdárò rẹ̀. Ṣùgbọ́n Jésù yíjú padà sí wọn, ó sì wí pé, "Ẹ̀yin ọmọbìnrin Jerúsálẹ́mù, ẹ má sọkún fún mi, ṣùgbọ́n ẹ sọkún fún ara yín àti fún àwọn ọmọ yín. Nítorí kíyèsi i, ọjọ́ ń bọ̀ ní èyí tí ẹ̀yin ó wí pé, 'Ìbùkún ni fún àgàn àti fún inú tí kò bímọ rí àti fún ọmú tí kò fúnni mu rí.' Nígbà náà ni wọn ó bẹ̀rẹ̀ sí í wí fún àwọn òkè ńlá pé, 'Wó lù wá,' àti fún àwọn òkè kéékèèké pé, 'Bò wá mọ́lẹ̀.' Nítorí bí wọ́n bá ń ṣe nǹkan wọ̀nyí sára igi tútù, kí li a ó ṣe sára gbígbẹ?" Wọ́n sì fa àwọn méjì lọ pẹ̀lú àwọn arúfin láti pa á pẹ̀lú rẹ̀. Nígbà tí wọ́n sì dé ibi tí à ń pè ní Agbárí, níbẹ̀ ni wọ́n gbé kàn án mọ́ àgbélébùú àti àwọn arúfin náà, ọ̀kan lé ọwọ́ ọ̀tún àti ọ̀kan lé ọwọ́ òsì. Jésù sì wí pé, "Baba, dáríjì wọ́n, nítorí tí wọn kò mọ ohun tí wọ́n ń ṣe." Wọ́n sì pín aṣọ rẹ̀ láàárín ara wọn, wọ́n di ìbò rẹ̀. Àwọn ènìyàn sì dúró ń wòran, àti àwọn ìjòyè pẹ̀lú wọn. Wọ́n ń yọ ṣùtì sí i, wí pé, "Ó gba àwọn ẹlòmíràn là, kí ó gba ara rẹ̀ là, bí í bá ṣe Kristi, Àyànfẹ́ Ọlọ́run." Àti àwọn ọmọ ogun pẹ̀lú ń fi í ṣe ẹlẹ́yà, wọ́n tọ̀ ọ́ wá, wọ́n fi ọtí kíkan fún un, wọ́n sì ń wí pé, "Bí ìwọ bá ṣe ọba àwọn Júù, gba ara rẹ là." Wọ́n sì kọ̀wé àkọlé sí ìgbèrí rẹ̀ ní èdè Hélénì àti ti Látìnì àti ti Hébérù, èyí li Ọba àwọn Júù. Àti ọ̀kan nínú àwọn arúfin tí a gbé kọ́ ń fi í ṣe ẹlẹ́yà wí pé, "Bí ìwọ bá ṣe Kristi, gba ara rẹ àti àwa là."
Ṣùgbọ́n èyí èkejì dáhùn, ó ń bá a wí pé, Ìwọ kò bẹ̀rù Ọlọ́run tí ìwọ wà nínú ẹ̀bi kan náà? Ní tiwa wọ́n jàre, nítorí èrè ohun tí a ṣe li àwa ń jẹ, ṣùgbọ́n ọkùnrin yìí kò ṣe ohun búburú kan. Ó sì wí pé, Jésù, rántí mi nígbà tí ìwọ bá dé ìjọba rẹ. Jésù sì wí fún un pé, Lóòótọ́ ni mo wí fún ọ, lónìí ni ìwọ ó wà pẹ̀lú mi ní Párádísè. Orin Dáfídì orí 86. Ọlọ́run àjàṣẹ́gun. Ní Júdà li a gbé mọ Ọlọ́run, orúkọ rẹ̀ sì pọ̀ ní Ísírẹ́lì. Ní Sálẹ́mù pẹ̀lú li àgọ́ rẹ̀ wà, àti ibùjókòó rẹ̀ ní Síónì. Níbẹ̀ li ó gbé ṣẹ́ ọfà, ọrùn, àpáta àti idà, àti ogun náà. Ìwọ lí ògo àti ọlá ju òkè ńlá ìkógun wọ̀n-ọn-nì lọ. A kó àwọn aláyà líle ní ìkógun, wọ́n ti sun oorun wọn, gbogbo ọkùnrin alágbára kò sì rí ọwọ́ wọn. Nípa ìbáwí rẹ, Ọlọ́run Jákọ́bù, àti kẹ̀kẹ́ ogun àti ẹṣin sun oorun àsùnkú. Ìwọ, àní ìwọ li ó ní ìbẹ̀rù, àti ta ni yóò lè dúró níwájú rẹ? Nígbà tí ìwọ bá bínú lẹ́ẹ̀kan, ìwọ mú ìdájọ́ di gbígbọ́ láti ọ̀run wá. Ilẹ̀ ayé bẹ̀rù, ó sì dúró jẹ́, nígbà tí Ọlọ́run dìde sí ìdájọ́ láti gba gbogbo ọlọ́kàn tútù ayé là. Nítòótọ́ ìbínú ènìyàn yóò yìn ọ́, nígbà tí ìwọ bá fi ìbínú ìyókù di ara rẹ lí àmùrè. Ẹ ṣe ìlérí ìfẹ́, kí ẹ sì san án fún Olúwa Ọlọ́run yín. Jẹ́ kí gbogbo àwọn tí ó yí i ká kí ó mú ẹ̀bùn wá fún ẹni tí à bá máa bẹ̀rù. Òun ó ké ẹ̀mí àwọn ọmọ aládé kúrò, òun sì di ẹ̀rù sí àwọn ọba ayé. Ògo ni fún Baba, ògo ni fún Ọmọ, ògo ni fún Ẹ̀mí Mímọ́, bí ó ti wà ní àtètèkọ́ṣe, ó ń bẹ nísinsìnyí, bẹ́ẹ̀ ni yóò sì máa rí ní ìgbà gbogbo ayé àìnípẹ̀kun. Àmín.